Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Bọ́mọ bá ṣe rí, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: bọ́mọ bá ṣe rí là á ṣe ṣe àna ẹ̀. Ìtumọ̀ rẹ̀ rèé: ọmọ tó jẹ́ pé kò lẹ́kọ̀ọ́, kò níwà, kò mẹ̀tọ́, kò mọ̀wà, kò mójúṣe, kódà tó jẹ́ pé bọ́nàbọ̀nà kan ló ń ṣe kiri, irú ẹni bọ́nàbọ̀nà náà ló máa bá a pàdé. Látàrí èyí, wọn ò ní lè fọwọ́ gidi mú ọ̀rọ̀ ìgbésí ayé ẹ̀, kódà wọn ò ní lè ka àwọn mọ̀lẹ́bí ẹ̀ gan kún. Bọ́mọ bá sì ṣe rí, òun la ṣe ṣe àná ẹ̀. Ọmọ tó bá gbé wọn, tó nítumọ̀, tó lẹ́kọ̀ọ́, tó tún rẹwà, tó tún wá tún nímọ̀, kò sí bí a ò ṣe ní í ṣe é táyé á gbọ́ tí gbogbo nǹkan ó sì dùn, nítorí irú ìgbéyàwó ẹni bẹ́ẹ̀ ó máa ń lárinrin, ó máa ń nítumọ̀. Èyí túmọ̀ sí pé ẹ jẹ́ ká yọ ọmọ tó dáa, tó lẹ́kọ̀ọ́.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.